Khairu khalafin li khairi salaf.
Ya Allah.
Bàbá wa sẹ́nitọ̀ wa ní kí wọn, adoktor Waziri Ngeiri, olú ọmọ alálùbáríkà, aláàánú, aláṣeyọrí.
Allah.
Àwọn bàbá ní kí lọ́wọ́.
وما يستطيع المرء
Agbára ọmọ ọ̀ká.
يختص نفسه.
Bàbá bẹ́ẹ̀ ti rí yìí, ó wù ọ̀pọ̀ èèyàn náà kí wọ́n rí bẹ́ẹ̀, àmọ́ àṣepamọ́ bàbá tó bí yín ni.
يختص نفسه.
Bàbá kà á ní méní méjì, kò sẹ́dá kan tó ma iye òǹkà iye ẹni tí ó dolórí rẹ̀ ó déèyàn látọ̀ bàbá Sàràkí, pàápàá jùlọ wà lọ́mọ Ìlọrin ni ó tó sì ní dalẹ̀ ọ̀rọ̀ àlùbáríkà bàbá Sàràkí ọ̀dọ́dọ̀ rẹ̀ irọ́ lọ pa.
يختص نفسه على إنما تخصيص قسمة راهم على إنما تخصيص قسمة راهم.
Bàbá dáyé àmọ́ kí yín bá. Àkókò ní ìdààmú mi. Ọ̀yẹ́ yìí. Pẹ̀lú bá gbogbo náà ti gbà mí mọ́, mo fẹ́ yanjú nǹkan mẹ́ta níṣẹ́jú méjì méjì, àáfà múmínì.
يا الله. Na'am.
Alákọ̀ọ́kọ́, wọn la jòkó àdúrà fún bàbá tó lọ tí wọ́n ń pé ọdún 13 lónìí. Bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo Ìlọrin ní sọ fún wa pé ibi tẹ́ ẹ gbẹ́sẹ̀ léhùn bó ti dànù, ẹ má gbẹ́sẹ̀ kú mbẹ́, a máa ma bàbá rántá torí ẹ̀ jòkó ni. Àáfà múmínì.
Na'am.
Sàwùsù kò kí ayẹyẹ kan, àyà kan náà ni, ok.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìyá àfà mi, ẹ foríjì mi fa.
بسم الله الرحمن الرحيم.
Bàbá Sàràkí lójú òkó yìí, ẹ̀yin gẹ́gẹ́ bàbá Sàràkí, ẹni tó lọ ń bá fún lójú inú, á ní ṣìkúrí ní.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run, ìwọ ọmọ èèyàn ọ̀fẹ́ ráyé wá, ó tún wá fẹ́ lọ́run, ọlọ́ lè ṣe nǹkan méjì. Kí làkọ́kọ́? Anishkurili, mọ̀ọ́rẹ́ fẹ́mi Ọlọ́run tí mo ní ọ wáyé.
يا الله.
Ọ̀pọ̀ ló fẹ́ wáyé ni ọ̀ráyé wá. Ara tún wá délé ayé, Ọlọ́run tún wá gbé wa sí kàtígórì. Wọ́n tún mọ̀ọ́rẹ́ nítorí wọn bá tún ṣe fún ọ nípò òun náà, àyè tó gbé ọ sí òun náà, mọ̀ọ́rẹ́ fọlọ́run kò dúpẹ́. Ọpẹ́ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àfẹ́ àmọ́mí ni.
Na'am.
Wálé wálé dẹ́yìká, wá mọ̀ọ́rẹ́ fún ìyá àti bàbá rẹ̀. Ìjòkó tá a jòkó yìí, ìjòkó mọ́rẹ́nu. Ìwọ tó ọ̀tọ́ ma sọ̀rọ̀ ayé rẹ báyìí. Ìjọ tí bàbá Sàràkí ń ṣiṣẹ́, bàbá ẹ post fọ́tò kan lónìí tí mo rí lórí péjì yín sà. Wọ́n fọ́tò méjì wọ́n gbé síbẹ̀. Bàbá Sàràkí dáwà mi fọ́tò ẹyọ kan, ìkan wá ń bẹ, àwọn ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Sàràkí gangan.
Allah.
Làákàyè mi wá ṣiṣẹ́ pé àṣẹ tí yẹn bá ń ṣe ní dáadáa láyé, àṣà àfojú ọmọ ẹni tòní.
أن اشكر لي.
Gbogbo ń tẹ̀ dà yí pátá, àlùbáríkà bàbá nu. Ẹ wá jọ ẹ̀yìn àlùbáríkà bá àlùbáríkà bá wà ń bẹ lára bàbá, ẹni tí ó gbé àlùbáríkà bàbá yọ ìyá ni. Mo kí màmá yín kú oríire sà. Èhìdúlì màwòtákùn ànábì Muhammad lórí bẹ́ẹ̀ o.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ni ẹ máa bùn àwọn òkú yín, ẹ máa bùn wọn lẹ́bùn, ẹ máa fún àwọn òkú yín ní gift.
Na'am.
Àwọn sàábì ní ẹni ó ti kú, kí la fẹ́ bùn ẹ? Ó ti kú, sáwà lọ́nu sàárì ni. Ànábì ló ní tẹ́ fún. Ó kù nǹkan méjì, ẹ̀yin ìyá mo kí yín, ó kù nǹkan méjì tá a máa bùn wọn. Ẹ má gbọ́ o, ẹ má ṣàdúrà fókù, ẹ má ṣe sàárà fókù, ẹ má gbọ́ o. Ìlọrin ò sí ń bí èyí o, àwọn tó lè lọ lójókòó yìí. Ànábì ní as-sadaqatu wad-du'a.
Sallallahu alayhi wa sallam.
Sàárà àtàdúà làá fi ránṣẹ́ sókù. Àdìsí náà gùn, àwọn àbọ̀ tún máa ké fún wa. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù.
Na'am.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ìlú Ìlọrin, Sheikh Yusuf, wọ́n kí àyà kan nígbà tí wọ́n parí Kùránì ilẹ̀ kan pé rabbukum a'lamu bima fi nufusikum.
Rabbukum a'lamu bima fi nufusikum.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ tí bàbá Sàràkí ṣe lára àwọn tí wọ́n bá níwájú èrè lójókòó yìí, ẹ̀yin tẹ́ ẹ wà lọ́tún bàbá wa Sàràkí lónìí, àtẹ̀yin tẹ́ ẹ wà lósì wọn lónìí, àtẹ̀yin tẹ́ ẹ wà níwájú, àtẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn, ara ẹni tẹ́tì ra ọ̀la ti yín náà rèé o. Ibi tẹ́tì rà rèé o.
Bàbá Sàràkí ò sí láyé níjọ́ tó mì, kí ló dé tó ju odò gbé yín lọ? Bàbá Sàràkí ọ̀dà àárín wọn pẹ̀lú Ọlọ́run ò dàrú ni.
Allah.
Àárín bàbá Sàràkí pẹ̀lú àwọn tí wọ́n bá wájú kò dàrú. Àárín wọn pẹ̀lú àwọn tẹ́jọ́ lògbà kò dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ bàbá lónìí, Rabbukum a'lamu bima fi nufusikum. Ntẹ́ ń torí ẹ tẹ̀lé bàbá yìí, Ọlọ́run ti mọ̀ o.
Akirakum Allah.
Bàbá yìí ò ní kẹ̀kẹ́ tí wọ́n wá. Ààrẹ ìlú mi, tó bá yẹ pé towó ni ẹ ti lówó, tó bá yẹ pé tọ́lá ni ẹ ti lọ́lá. Kẹ́nìtì yìí ni yìí ti ń bẹ. 2014 mo sì ń gbélé Haúsá ńgbà náà kí n tó kó wálé. Kaduna ni mo ń gbé. Ọjọ́ àlàrúbá lẹ́ máa ń ṣe mítìn nígbà tí àtúlókè náà àbí bẹ́ẹ̀ kọ́ ni. Mo wá wọ́ ọ̀rẹ́ mi kan lọ, wọ́n wá gbé sí AIT. Ẹ wá wà wọ́n ajújọ́ náà. Ha! Mo lajú jọ́ náà, mo rí yín tí kámẹ́rà ń pè yín wá tẹ́ ẹ gbé kinní òkè wọn báyìí tẹ́ ẹ jẹ báyìí. Ọlọ́run ló máa bínú mi ṣe dùn tó pé Ìlọrin lókè ọ̀dọ̀ orí Ìlọrin o. Ibi tó wà lónìí ó kọ yín kọ́ ni wọ́n dákọ̀ ń bẹ̀ o. Ọ̀dọ̀ wọn yín o, tí wá rèé o, bóun ni o ṣe ní bàjẹ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nu.
Na'am.
Ẹlẹ́ẹ̀kẹta, àwọn àgbàlagbà ó bùn aládùn àkọlọ̀ ń wọlé àwọn kọjá àwọn alálùbáríkà.
Àmín.
Bàbá yín lẹ lọ̀rọ̀ náà wáyé ìdá ṣàdá ìdùn ni ọba ń kí àfa àmúmi ni.
Wa idha shadaidu akbalat bi junudiha.
Bàbá bó ti rí lẹ̀ lórí òun.
Wad-daru min ba'di al-masarrati awjahak.
Ẹ forí yìí mi sà, ọmọ ọmọ yín lèmi jẹ́.
La tarju shay'an min akhin aw sahibin.
Ìrí ọ, ọkàn jánásì ni ìrí ọ.
Ara'ayta dhillaka.
Wáyà rẹ̀ wọn ògùn ni súnmọ́ta kí n máa rí ọ.
Ara'ayta dhillaka.
Wọ́n kígbà bọ́ rí ọ.
Fi dhalami mashama'ak.
Ẹ jọ wáyé ìdá ṣàdá ìdù.
Wa idha shadaidu.
Bàbá lé bó ti léńjò níyẹn o.
Akbalati bijunudiha.
Bàbá rí bó ti rí òun, solúsàn wà ẹ̀bẹ̀lẹ̀ gbẹ́sẹ̀ léwu.
Akbalati bijunudiha. Wad-daru min ba'di al-masarrati awja'ak.
Ìtàn pè léyìn náà lẹ ti rí òun bàbá.
La tarju shay'an.
Bàbá ni sọ fún yín pé látẹ́rìjù ṣe àn. Bàbá ni ẹ má gbọ́kàn lẹ́nì kankan o.
Min akhin.
Ẹ má gbé ara ní èèyàn o, mi ní akhin, ó lè jọ ọmọ ẹ̀yà.
Aw sahibin.
Ó lè jọ rẹ̀, ẹ má trust ẹnì kankan o.
Ara'ayta dhillaka.
Àbá ni kí ló dé tó jẹ́ ń wí bẹ́ẹ̀? Ó ní àrò àyètàdé lákà gbòógì rẹ tí máa tẹ̀lé ọkì lọ́sàn-án.
Fi dhalami mashama'ak.
Ìgbà tí ilẹ̀ ẹ̀sùn tó dòrú sẹ́ rí máa bẹ̀ rí mọ́. Níjọ́ tí sọ̀rọ̀ dé kálukú túkà. Àwọn èèyàn tuntun yọ wá, wọ́n ń yọ wá, wọ́n ti ń gbòòrò pé yóò dùn ni yóò sì dùn.
Farfa yadayka.
Bàbá Alájí àgbà, Alájí àgbà, wọ́n ní sọ fún yín pé ìrìfà àyàdá ìka.
Farfa yadayka.
Ọlọ́run nìkan ni agbójúlé, gbólóhùn kan bẹ. Bàbá ní wí fún yín ni hasbiyallahu. Òun náà lẹ́ ń wí látàárọ̀. La ilaha illahu alayhi tawakkaltu wa huwa rabbul. Tí àfà tí gbogbo ayé bá láwọn ò ṣe mọ́, bọ́lọ̀ ń bá ti dúró tì yín, ọ̀rọ̀ parí.
Farfa yadayka.
Ọ̀rọ̀ ti parí.
Ila samai fawqaha rabbun.
Subhana rabbika.
Idha nadaytahu.
Ẹ Allahu akbar. Ẹ Allahu akbar.
Allahu akbar.
Walaqad karamna bani Adam.
Walaqad karramna bani Adam.
وحملناهم في البر والبحر.
وحملناهم
ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. Allahu akbar.
Allahu akbar.
Ìkàlẹ̀ bàbá wa ìmáàmù àgbà ní ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Sheikh.
Ọlọmọsàjárí yín pẹ́.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà, ìmáàmù Malé.
Hafizahullahu.
Ọlọ́wọ́ jẹ́ ọmọ wa dáadáa.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà ní Gàmbàrí.
Hafizahullahu.
Ọlọ́wọ́ jẹ́ ọmọ dá sí.
Àmín.
Bàbá wa àgbà jálẹ̀sì fún gbogbo ìlú Ìlọrin.
Hafizahullahu.
Ẹ mọ̀ wá dáadáa.
Àmín.
Bàbá wa Rọ́bànà.
Hafizahullahu.
Ẹ ní máa padà sí aburú.
Àmín.
Bàbá wa ìmọ̀mọ́ àgbàlagbà jì.
Hafizahullah.
Ìgbà ọmọ fífọ yín alibarikola ní Muhammad sallallahu alayhi wa sallam. Mo wá kí eléríire ń nì.
Hafizakumullahu.
Aṣáájú dáadáa, bàbá wa lídà.
Hafizahullah.
Innamal marihu hadithun ba'dahu.
Innamal mar'u hadithun ba'dahu.
Fakun hadisan hasana liman wa'a.
Fakun hadithan hasanan liman wa'a.
Bàbá wa Sàràkí tàná tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Mùkádàmù Dáńbọ̀rọ̀nù tí wọ́n ṣe wá sí ṣáájú
Hafizahullahu.
kí ọmọ ìyá mi tó ṣe.
Hafizahullah.
Áyà kan tí wọ́n kà ó tó wá sí fún gbogbo wa bá a ti jòkó yìí.
Hafizakumullahu.
Yawma tubula sarair.
Fama lahu min quwwati wala nasiri. Fama lahu min quwwati wala nasiri.
Àṣírí kọ̀kọ̀ ẹnìkan ló tú yìí, àṣírí àṣepamọ́ wọn òun ló tú sáyé yìí.
Hafizakumullah.
Báwo ni tiẹ̀ ó ṣe rí?
Allah Allah.
Níjọ́ tí bàbá Sàràkí kú,
Ridwanullahi alayhi.
kálukú ń sọ pé ó ti tán, àwọn èèyàn wá ń ṣe yẹ̀yẹ́. Mo wá fi bàbá wa àdúrà gba Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa.
Hafizahullahu.
Mo wá fi ṣe déédéé àyà kan nínú Al-Qur'an
Hafizakumullahu.
tó ní afa emeta.
Wa ma ja'alna li basharin min qablika al-khulda.
Ìwọ tó ń ṣe yẹ̀yẹ́ níjọ́ náà, ta ló sọ fún ọ pé wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ péré tó ní bàbá Sàràkí kú?
Afayin mitta.
Ìgbà tí wọ́n wá kú ńkọ́?
Fahumul khaliduna.
Ọlọ́ni ìdẹ́nìkan pé yọ́ ọmọ bẹ́ẹ̀ lọ gbére, ṣé wọ́n ṣẹ́kù? Ṣé ìwọ ọmọ bóyá wọ́n ṣẹ́kù bí bàbá Sàràkí ti ṣẹ́kù yìí?
Kullu nafsin dha'iqatul mauti.
Ta ló wáyé tí ò ní kú?
Wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un.
Ìtọ́lọ ni a wá ṣe láyé náà ni.
Hafizakumullahu.
Wanabulukum bilkhairi wa sharri.
Fitina.
Ọlọ́ni ẹ wáyé, àmọ́ ayé tí mo ní kẹ́ ẹ wá, mo fẹ́ ṣèdánwò fún yín ni.
Bish-sharri.
Tálẹ́ni tí ó ṣàbùrú nù yín?
Wal khayri.
Tálẹ́ni tí ó ṣeré?
Fitinatan.
Ọlọ́ni ayé tẹ wá yìí, ayé fíìmù lásán ni.
Wa ilayna turja'un.
Kò sẹ́ni tí ó wáyé tí ò ní padà ní the end, àmọ́ the end ayé ẹmọ ẹ̀dẹ́ èèyàn méjì náà ló pín sí. Ẹlòmíì ó kú, ìjọ tó bá ti kú kò ní ṣẹ́kù kankan mọ́, tòun ti gbogbo bó bá ti tó láyé.
Hafizakumullah.
Bàbá Sàràkí nìkan kọ́kọ́ ní àkọ́kọ́ olóṣèlú láyé tó sì tóbi. Kí ló dé tá a gbọ́wọ́ àwọn kan mọ́ táwọn náà tóbi lásìkò wọn? Bàbá Sàràkí tá a bá wo lónìí, ó dọdún mélòó tí wọ́n kú? Kí ló dé tí bàbá Sàràkí ò kú tí wọ́n tó ṣẹ́kù?
Hafizakumullahu. Qul yatawaffakum malakul mauti.
Ìwọ tó wá ṣe ẹ̀yẹ́ pé kò sí bàbá Sàràkí mọ́, sọ gbà pé ikú yìí wá bá wọn náà níjọ́ kan ni.
Alladhi wukila bikum.
Tó bá wá pa wọ́n tán, ìwọ wá wo ra rẹ bóyá wọ́n ṣẹ́kù àbó ò ní ṣẹ́kù.
Thumma ila rabbikum turja'un. Qul lan yanfa'akumul firaru in farartum minal mauti. In farartum minal mauti awil qatli wa idhan la tumatta'una illa
qalila.
Ọlọ́ni nǹkan márùn kan bẹ́, kò sẹ́ni tó mọ̀ àfẹ̀mí Ọlọ́run nìkan náà ni mo mọ̀, kò sẹ́ni tí fi ìmọ̀ kan náà mọ̀. Ọlọ́ni inna Allaha indahu ilmu sáà.
Inna Allaha indahu ilmu sa'a wa yunazzilu al-ghaytha wa ya'lamu ma fil arhami wa ma tadri nafsun madha taksibu ghadan wa ma tadri nafsun bi ayyi ardin tamutu inna Allaha alimun khabir.
Ọlọ́ni ìmọ̀ àsìkò tó ní kálukú ó lò láyé kò sẹ́nìkan tó mọ̀ àfẹ̀mí Ọlọ́run ni. Wàyúná sí lòlẹ̀ gáyìsà, ìgbà tó ju ọ̀rọ̀ ẹnìkan ọ̀mọ́, èmi Ọlọ́run nìkan ni mo mọ̀. Wàyà alámú máa fẹ́ lára hámi.
Ètí ń bẹ nínú oyún, Ọlọ́run lẹ́nìkan kan ọmọ, èmi Ọlọ́run nìkan ni mo mọ̀. Kí ni mo fẹ́ mú jáde ń bẹ̀ wọ́n?
Hafizakumullah, hafizakumullah.
Wa ya'lamu ma fil arhami.
Hafizakumullah.
Ìwọ ń sayé lónìí, kálukú rí. Ó ń ṣe gbogbo tó ń ṣe lónìí, kálukú rí ọ, kálukú mọ̀ ọ́. Ibo ló parí ẹ̀ sí?
Ya'lamu ma fil arhami.
Ibi tí bàbá Sàràkí parí tiwọn sí, òun ni bàbá wa lídà yìí.
Ya'lamu ma fil arhami.
Èèyàn mélòó lẹ́mọ nọ́mbà rẹ̀ nínú àwọn tó wà ń jòkó yìí?
Ya'lamu ma fil arhami.
Iṣẹ́ dáadáa yín tẹ́ ń ṣe, àṣírí yín ń tú káàkiri ayé. Tí wọn náà bá sọ pé kí wọ́n pè ọ́ lídà, má ìwọ kọ́ ló sọ fáyé kó pè ọ́ lídà, iṣẹ́ rẹ ni ó pè ọ́ ní lídà fáyé.
Ya'lamu ma fil arhami wa ya'lamu ma fil arhami.
Nílùú lọ́nìí yìí, bàbá wa Sàràkí, èèyàn tó tara wọn dìde, ẹnìkan ò lè sọ nǹkan rẹ̀ láyé.
La ilaha illallah.
Bómi ọba hàn sọ́dọ̀ tiwa, bàbá wa chairman PDP ni wọ́n jòkó yìí.
Astaghfirullah.
Bàbá olóríire, wọ́n sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan. Wọ́n ní mẹ́kúdí, mo ní nà, wọ́n ní tí bàbá Bùkọ́lá bá wo ẹ̀yìn tí wọ́n bá rẹ́ nìkankan, wọ́n ní yóò kú èmi, èmi yìí nìkan yóò ṣẹ́kù mi, èní kò lẹ́yìn Bùkọ́lá láéláé.
La ilaha illallah.
Eléyìí náà ti tó.
Mautul muhibbi.
Eléyìí ti tó, ó tó, ó tó, ó tó níwàásí. Bàbá Sàràkí lọ, ó kú bàbá wa Bùkọ́lá, nǹkan wọn wá parẹ́ bíi ìtànà náà ní tòní. Ọlọ́mọdé ọ̀tán fún yín láéláé.
Àmín.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.